Yes. A ti kúrò nínú court báyìí tí adájọ́ dẹ̀ ti adjourn case yẹn. Wọ́n ti adjourn ẹ̀ di 16, 17, 18 nínú month yìí. Wọ́n ti adjourn case yẹn di case tó ní ṣe pẹ̀lú Adédoyin àti ikú tó pa Timothy. Ilé-ẹjọ́ ti adjourn case yẹn di 16, 17 and 18. Ìdí ni pé wọ́n ní àwọn agbẹjọ́rò lọ́tùn lósì ni wọ́n ní ohun kan àbí ìkejì láti sọ. Bó ṣe wu adájọ́ kí ẹjọ́ yẹn kó máa lọ ní ojoojúmọ́ láti tètè parí ẹjọ́ ọ̀hún, ṣùgbọ́n pẹ̀lú ìbéèrè àwọn agbẹjọ́rò àti agbèfúnjọba tí wọ́n sọ ní agbẹjọ́rò fi wò pé kí wọ́n gba ìbéèrè wọn wọlé. Ṣùgbọ́n lónìí, onídùúró ẹyọ kan àbí olùjẹ́rìí kan péré ni wọ́n lè láǹfààní àti gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀, witness ẹyọ kan, láti aago 9 tó fi di aago 3:30. Ìyẹn Inspector Abdulhafiz Ọláníyan, òun ni witness àkọ́kọ́ tí wọ́n gba, tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó pọ̀ ẹni tí a lo wákàtí 5, wákàtí 6.5 lé lórí. Ọ̀rọ̀ yẹn pọ̀, bí wọ́n ṣe ń ju ìbéèrè sí lọ́tún tí wọ́n ń ju sí lósì. Òun náà, witness yẹn ti ṣe Inspector Hafiz, òun náà dágájíá. Ó ní nídìí iṣẹ́ yìí, ó ti lo ọdún ó lé 18, 18 years above. Kódà ìgbà tí àwọn tí wọ́n interrogate, tí wọ́n ṣe cross examination fún, ìyẹn àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́, ọ̀rọ̀ kéékèèké, torí pé gbogbo ohun tí wọ́n sọ pátá, gbogbo ẹ̀ pátá ni arákùnrin yìí tó ti mẹ́nubà, tó jẹ́ pé bí wọ́n ṣe ń bí lọ́tún, bí wọ́n ṣe ń yí sí poro lòun náà yí wọn sébè, bí wọ́n ṣe ń yí wọn sí poro ló yí wọn sébè. Ẹjọ́ ọ̀hún ó wà interesting gan-an, ó wà interesting o, ó lágbára. Ẹlẹ́rìí méjì ni wọ́n kó wá sílé ẹjọ́ lénìí, ṣùgbọ́n torí àkókò àti àwọn ẹ̀rí tó pọ̀ tí ẹlẹ́rìí ọ̀hún kó kalẹ̀, àláǹfààní láti bá ẹlẹ́rìí kan sọ̀rọ̀ lọ. Onídàájọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, Chief Justice ti ìpínlẹ̀ Ọ̀ṣun, kódà ó sì lẹ́gà láti ìlú Àbújá, ó wà nínú kóòtù lónìí láti wá ṣojú Inspector General of Police. Ẹjọ́ yẹn ó ṣe díẹ̀. Ní báyìí, wọ́n á dá wọn padà sí ọgbà ẹ̀wọ̀n níléṣà títí tí ó fi di ọjọ́ 16, 16, 17, 18 nínú oṣù tí a wà yìí. Torí àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́ ní báyìí wọ́n ti ń kó.
Láti ń jáde tó nílé ẹjọ́.
Please go back a little, please. Hello, please go back a little.
Madam,
Ilé ìwé kí yẹn kò bóòlù sọ̀rọ̀ rárá, ilé bóòlù sọ̀rọ̀.
Adédọ̀yìn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn tí wọ́n ti kó wọn padà sí ọgbà àtúnṣe tó wà ní ìlú Iléṣà títí tí ìgbẹ́jọ́ tó padà tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ìyẹn ní ọjọ́ 16 ọjọ́ 17.
Oya, movement, please.
Ẹ má mà dá wọn lóhùn.
We have today again that the case has been adjourned till 16, 17, 18. Do you think this will not be giving some kind of lapses to lose hope by the word that says justice delayed is justice denied?
If you can recollect this, we arraigned them last week. And as of today, we've taken five witnesses. Who does that? They were arraigned just a couple of days, and we've taken five witnesses already. I want to take the sixth one today, but the counsels on the other side, which I also see reason with them. So, if within a week we've taken about four witnesses or five witnesses, then we can be assured that in the next one month or so, we will dispense with the case.
So you are telling us convincingly that yes, come 16, 17, 18, everything will be settled.
The court has given a date. 16, 17, 18, so we will do our best.
The hearing from morning till this hour, do you think it's been conducive for your kind of person under the situation, the way the other counsels have been doing it?
But for me, I don't see anything strange about it. It's an attempt to dispense justice, so we go extra mile to do that.
Okay. We appreciate your time, Ms. Amosun, right?
Omosun.
Omosun. Sorry, sir. I didn't pay attention to murder the name. We want to appreciate you, and we should be expecting you come 16, 17, 18, as expected, sir.
Yeah.
All right, sir. Thank you so much for your time.
Ẹ kú kalẹ̀ bẹ́ẹ̀. Agbẹjọ́rò fún ìjọba ni a bá sọ̀rọ̀, agbẹjọ́rò náà lè sọ Yorùbá.
Ẹni tí a bá sọ̀rọ̀ tán sìn tí ẹ gbóhùn wọn, òun ni agbè fún ìjọba, agbẹjọ́rò ìjọba tí wọ́n jẹ́ prosecutor, òun ni a bá sọ̀rọ̀ tán yẹn, níbi tí wọ́n ti jẹ́ kó di mímọ̀ fún wa wípé ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n kó wọn wá sí ilé ẹjọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó yẹ pé látìgbà náà títí di òní, láàrin ọ̀sẹ̀ kan, a ti rí àwọn olùjẹ́rìí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, tó sì jẹ́ pé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ kò tí ì fẹ́ẹ̀ ṣẹlẹ̀ rí bí ẹjọ́ ọ̀hún ṣe ń ya kánmọ́kánmọ́. Bó jẹ́ ṣe wu onídàájọ́ ti ìpínlẹ̀ Ọ̀ṣun, adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, bó ṣe wù wọ́n kí ẹjọ́ ọ̀hún kó máa lọ lójoojúmọ́, ṣùgbọ́n àwọn agbẹjọ́rò wọ́n láwọn wọ́n béèrè pé àwọn ní nǹkan ẹyọ kan àbí méjì tí wọ́n tún fẹ́ ṣe. Kódà lẹ́yìn ìgbà láti bí aago 9 àárọ̀ tá a ti jókòó nílé ẹjọ́, aago 3:30 ìrọ̀lẹ́ òní la tó parí ni wọ́n tó yanjú pẹ̀lú olùjẹ́rìí àkọ́kọ́. Onídàájọ́ fẹ́ tẹ̀síwájú láti gba olùjẹ́rìí kejì torí pé olùjẹ́rìí méjì, witness méjì wọ́n kó wá sílé ẹjọ́ kó tó di pé àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́ wọ́n Bá wọ́n béèrè lọ́wọ́ onídàájọ́ wípé bí olùjẹ́rìí bá sọ̀rọ̀ tán, kó lè má sí àǹfààní láti fọ̀rọ̀ wá lẹ́nu wò yẹn, cross examination, tí wọ́n dẹ̀ ní àti wípé àwọn ìwé kan bẹ tó yẹ kí àwọn perfect tí ìwé yẹn ò tíì sí ní ìkàlẹ̀. Eléyìí ló fà á tí wọ́n fi lè tẹ̀síwájú láti gba ọ̀rọ̀ lẹ́nu olùjẹ́rìí kejì, tí agbèfúnjọba prosecutor náà sì dìde láti sọ̀rọ̀ pé òun náà láwọn nǹkan kan àbí méjì láti sọ. Èyí ló fà á tí onídàájọ́ fi sún ẹjọ́ ọ̀hún di ọjọ́ 16, ọjọ́ 17 àti ọjọ́ 18, March 16, 17 and 18, kí ẹjọ́ ọ̀hún kó tún lè tẹ̀síwájú. Gbogbo bó bá ṣe jẹ́, gbogbo tó bá ṣe jẹ́, a máa bá a pàdé. Àwa ń lọ Ìbàdàn, à ń lọ Ìbàdàn, a ti ń lọ Ìbàdàn nù. Bàbá dé Ìbàdàn, gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú court, ẹ máa gbọ́. Ẹ ṣeun. Thank you. Justice for Timothy. Nothing but justice. Justice, justice, justice. Take care. Love you, ma.